Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò ẹ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wá. Pilado World ló ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ lọ́wọ́ yìí. Ìfura lóògùn àgbà. Ẹ ó ní àwọn ìròyìn kan tó ń wọlé wá báyìí. Eléyìí ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lánàá lánàá ni o, ní ìpínlẹ̀ Ondo. Àwọn ajínigbé wọ́n jí àwọn àgbẹ̀ méjì kan, wọ́n jí wọn gbé ní Ìfìlà community, Akoko South East, ní ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀. Èèyàn kan ló pè mí láìpẹ́ yìí, ó ní pé Pilado World, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tí lára àwọn tí wọ́n jí gbé yẹn, lára àwọn family member wa ni. In fact, bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ, ó dàbí pé ẹni tí wọ́n lára àwọn tó jí gbé yẹn, ó jẹ́ bí àna ẹ̀ sí ẹni yẹn. Ẹni yẹn ní pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kán máa gbọ́ pé àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ti ya wọnú igbó, pa àwọn ọmọ Àmọ̀tẹ́kùn ti ya wọnú igbó, pa àwọn ọlọ́dẹ náà wọ́n ti ya wọnú igbó Ìfìlà community, Akoko South East. Ẹ̀yin ọmọ Ondo, mo mọ̀ pé ẹ máa mọ gbogbo àdúgbò yẹn. Ẹ jẹ́ kí a pariwo wọn síta. Àwọn agbésùmọ̀mí wọ́n ń yọ ṣe ni, because according to àwọn information, wọ́n ní pé wọ́n ti stop. Ó ti pẹ́ tán ti máa ń wá bẹ́ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn táwọn ọlọ́pàá jáde, gbogbo àwọn sójà, wọ́n stop pé, ṣùgbọ́n sí wọ́n tún bẹ̀rẹ̀ o, wọ́n tún bẹ̀rẹ̀ again. Wọ́n jí àwọn àgbẹ̀ tí wọ́n lọ sóko, àwọn lọ jí gbé, wọ́n dẹ̀ gbé wọn wọnú igbó yẹn. At the end of the day, wọ́n ti pe àwọn Àmọ̀tẹ́kùn, àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn vigilante, wọ́n ti ya wọnú igbó. Kò yé yín, wọ́n ti ya wọnú igbó yẹn lọ. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ní up till now àwọn ò máa rí wọn, wọn ò rí wọn mú o. Àfi kí Elédùmarè ẹ kó ṣàánú wa ni. Èní ní 22nd of July. Ó ṣẹlẹ̀ ní 21st lánàá. This one is still fresh. Kọ́lọ́un ṣàánú wa ni. Ìdí tá a fi ń pariwo rèé: tẹ́ bá ti mú àwọn ará bíi, ẹ máa gbé class, kò yé wa, ẹ máa mú àwọn agbésùnmọ̀mí tó yẹ kí ẹ fún wọn the normal capital punishment ni pé kán pa wọ́n, ṣùgbọ́n ẹ máa gbé wọn lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn Àmọ̀tẹ́kùn máa mú wọn, wọ́n máa mú wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá. At the end of the day, ọlọ́pàá ń release wọn. Àbí ọ̀rọ̀ mi ò yé yín? Àwọn ọlọ́pàá wọ́n ń release àwọn ará bíi ọ̀, wọ́n kàn lè sọ pé okay o, a fún wọn ní bóyá bíi tán gbọ́n lọ court, wọ́n lè fún wọn bóyá bíi 2 years, 3 years, 5 years. At the end of the day, 5 years yẹn gan ó lè má tó tí wọ́n tún máa release ara wọn. Oríṣiríṣi àwọn information láti gbọ́. Ṣebí kan ló ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn tán ní DPO, àwọn tí wọ́n mú tí ẹrù ìjọba, ẹrù òfin wà lọ́wọ́ wọn, wọ́n mú wọn pẹ̀lú gbogbo àwọn oríṣiríṣi. At the end of the day, àwọn ọmọ ìlú pariwo síta pé àwọn lọ hand over wọn fún àwọn ọlọ́pàá. DPO ó gba owó lọ́wọ́ wọn, ó dẹ̀ release wọn. Ṣé ó yẹ kó máa lọ báyìí? Báwo lẹ ṣe fẹ́ kí ìlú yẹn tòrò? Báwo lẹ ṣe fẹ́ kí àwọn ará bíi kí wọ́n stop iṣẹ́ burúkú tó ń ṣe? That means àwa gan là ń encourage wọn. Bẹ́ẹ̀ ni, àwa là ń encourage wọn. Kò yẹ kó máa lọ báyìí. Now wọ́n tún ti jí àwọn ẹni ẹlẹ́ni gbé. Àwọn family nìyẹn, àwọn ògo ni wọ́n jí gbé yẹn. Àwọn kan máa wò pé bóyá wọn ò ní luck ni. Ṣé ìwọ mọ ẹni tó máa ṣẹlẹ̀ sí lọ́la? Irú àwọn eléyìí tó ṣẹlẹ̀ sí lé ní ìsìn, ó lè wá kò tí ì ṣẹlẹ̀ sí wọn rí. There's always a first time. Now ó ti ṣẹlẹ̀ sáwọn eléyìí. Àdúrà tá à ń gbà ni pé kí Elédùmarè kó ṣe wọ́n ní rírí, because bó ṣe ń lọ yìí, no, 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 kò bójú mu rárá, kò bójú mu. Ẹ̀yin olólùfẹ́ Pilado World, mò ń fi àkókò yìí mo fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín o. Ẹ ní tọrọ jẹ láṣẹ Èdùmàrè. Lọ́wọ́ yìí, lẹ́yìn tí àwọn ọ̀daràn wọ́n ya wọ ṣọ́ọ̀bù mi láìpẹ́ yìí, ìyẹn bí oṣù kan sẹ́yìn, going to 2 months now, ó láwọn ọjà tí mò ń tà about no, we sell all these phone accessories. Àwọn ọ̀daràn wọ́n ya wọlé, wọ́n dẹ̀ kó gbogbo àwọn ẹrù. Up till now, worth millions. So bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ń struggle financially. Owó ilé dẹ̀ ti tún wá wà nílẹ̀ báyìí.
Mo need assistance yín, ẹ̀yin olólùfẹ́ mi, tí ó jẹ́ pé in one way or the other, mo ti fún yín láwọn information tó múnú yín dùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, any amount tẹ́ ẹ bá ní to support your brother Pilado World, èmi náà mò ń sọ̀rọ̀ yìí. Any amount tẹ́ ẹ bá ní, 1,000 ní o, 2,000 ní o, any amount. I'm just looking forward for 600,000. Tí kò bá ń ṣe nǹkan tó ṣẹlẹ̀, no, mi ń wá sí online to ask anybody for anything, but bó ti ṣe ṣẹlẹ̀ yìí, mo wò pé àwọn wo ni mo lè lọ bá tí wọ́n lè listen sí mi. Ẹ̀yin náà nìkan ni mo ní. Mi dẹ̀ mọ̀ pé with you, ebi ò lè pa mí. To God be the glory. Now, any amount tẹ́ bá lè afford, ẹ jọ̀ọ́, any amount will be appreciated. Account number mi, òun náà ni ẹ̀ ń wò lókè yìí, Wema Bank ni. Tẹ́ bá ti rórúkọ yẹn, Wilson, that is me. Ọlọ́run á túbọ̀ máa tún ti yín ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ ní rí láburú o, ẹ máa máa lọ re, ẹ máa bọ̀ re lágbára Elédùmarè. Ìròyìn ayọ̀ lẹ máa máa gbọ́ o. Àmín, àṣẹ. Now, lórí gbogbo bó ṣe ń lọ ní gbogbo orílẹ̀-èdè, pàápàá jùlọ ní gbogbo ìpínlẹ̀ ní orílẹ̀-èdè yìí, Nàìjíríà, eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo yìí, àfi kọ́lọ́run ṣàánú wa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo wípé àwọn Àmọ̀tẹ́kùn, kò ń ṣe pé wọn ò ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. They are trying, but kí ló dé tó fi jẹ́ pé tẹ́ ẹ bá mú àwọn agbésùmọ̀mí, ẹ máa ṣẹ̀ṣẹ̀ máa gbé wọn lọ sí police station? Now, gbogbo àná là ń gbọ́ àwọn awuyewuye tó ń lọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Oríire Local Government. Ká máa dúpẹ́ pé wọ́n ti gba àwọn olùkọ́ yẹn tó kù àtàwọn ọmọléèwé, wọ́n ti gbà wọ́n lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí. But now, àwọn tí wọ́n mú, mo yìí sọ lánàá, àwọn ọ̀gá wọn tí wọ́n ń pàṣẹ, tí wọ́n pa Mr. Oyedokun, tí wọ́n ṣe oríṣiríṣi, àwọn eléyìí, iṣẹ́ wọn ni pé láti máa pa àwọn èèyàn ní ìpakúpa. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé kí ló dé tí ìjọba ṣe ń fún wọn ní, àwọn kan tiẹ̀ ní pé life imprisonment lọ fún wọn. Now, information tá a tún wá ń gbọ́n sí pé just 15 years ni wọ́n fún wọn kán lò. Lẹ́yìn 15 years, kí ló fẹ́ ṣẹlẹ̀? Wọ́n á tún padà sí àwùjọ. Àwọn lè kẹ̀dẹ̀rẹ̀, àwọn tó yẹ pé wọ́n ń pa àwọn èèyàn, wọ́n fi ẹ̀jẹ̀ àwọn èèyàn, wọ́n fi ń mu gàrí ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ fẹ́ pa lẹ́ni kan, ẹ máa dá wọn padà after 15 years. Kí ló ń ṣẹlẹ̀ nílùú yẹn? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni arrangement tí ẹ ní pẹ̀lú ra yín? Because we don't understand. Irú àwọn tó yẹ pé ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú yìí, tẹ́yìn bá wá mú wọn, ẹ máa máa pity wọn. Ha, kò dáa o. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ kí ìjọba, a mọ̀ pé ìjọba ń gbìyànjú, ṣùgbọ́n kí ló dé? There is a capital punishment for this crime táwọn arábì tí wọ́n commit. Why releasing them? Why giving them slight punishment? Because ẹni tó ti pa àwọn sójà bíi 100, 100 sójà ó kéré jù, tó ti pa àwọn méjèèjì tẹ́ ń rí yẹn. Now, ẹ wá mú wọn tán, the next thing, ẹ wá ń fún wọn ní 15 years. After 15 years, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Àwọn kan tẹ̀ ń jáde pé ẹ wò, 15 years yẹn gan, àfi tá a bá ń tanra wa ni, pé ó lè wọ́n lè lo bí ọdún 5, ọdún mélòó kan, the next thing, wọ́n á tún release wọn. Ó mà ṣe o. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ àní, ó dàbọ̀.